Aláròye máa wí o.
Mi ní Chief Ayọ̀dèjì Adéṣùà Olú Ọlọ́runṣògo, Àkúrẹ́ North, ní Àkúrẹ́ North yẹn.
Ní Àkúrẹ́ gan.
So what happen pé mo lọ oko last week, àti máa tòkó dé lọ́jọ́ Sunday, mo bèrè ìyàwó mi lé, wọ́n ní wà ní ìgbélé, wọ́n ní wọ́n lọ ṣọ́ọ̀ṣì.
Ní okay.
Wọ́n wá pè ṣọ́ọ̀ṣì pé lóun ṣọ́ọ̀ṣì, wọ́n ní ìyá ṣọ́ọ̀ṣì yan ìgbélé fóun kó ń ṣe ìgbélé 3 days. Gbà tó parí ìgbélé 3 days, mo pè kó máa bọ̀ wọ́n lé, ní ìyá ṣọ́ọ̀ṣì ní kó ń fún ọjọ́ kan kún. Ọjọ́ kan ní ìyá ṣọ́ọ̀ṣì operate ẹ̀ mọ́jú. Gbà tó lọ ṣe scan ní hospital, on the 11 ló wà ní scan yẹn pé ó máa bí wọn náà mọ́ jòkó. On the 5 ní obìnrin lọ operate ìyàwó mi ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Ó dẹ̀ gbé kúrò ṣọ́ọ̀ṣì, ó gbé lọ sí ilé kẹta, ló obtain ní ilé kẹta. Gbàtà pè mí, ó pè mí ní 11:30 pé congratulations, ìyàwó mi ti bímọ o. Ah, ìdùnnú tí màá bá débẹ̀, òkú ọmọ ló lọ júwe fún mi. Gbéra tí màá gbéra gan, mo lọ bá ìyá ìyàwó mi, mo lọ bá, mo lọ jí nílé pé ìyá àdúrà ní kí n yọjú sóhun o. Ìyá bá tẹ̀lé mi, mi sọ fún ìyá pé wọ́n ní ọmọ ẹ̀ bímọ. Ìyá bá tẹ̀lé mi, gbàtà débẹ̀, òkú ọmọ ló júwe fún mi. Mo rí ìyàwó mi ní àgbàrá ẹ̀jẹ̀. Ó ti gba ike ọ̀dà ẹ̀jẹ̀ méjì sílẹ̀ bámbám tó jíwe fún mi fún ara ẹ̀.
Mm-mm.
Ọmọ ẹ̀dẹ̀, ọmọ ìyàwó mi dẹ̀ wà ní àgbàrá ẹ̀jẹ̀ ńbẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ tí kú, lè jíwe ọmọ fún mi, ọmọ ti kú. Mo ṣe wá ní kí n sá lọ, mo wá wá mọ́tò, gbàtí màá wá mọ́tò tí mo máa ní kí n gbé aya mi lọ síta. Ọmọ ti dákẹ́, mo ti gbé lọ sí general hospital tí mo náà bá ọmọ ẹ̀ nìyẹn. Gbàtọ́ dọ́jọ́ kejì, wọn lọ arrest ẹ̀. Wọ́n wá fẹ́ torí mi book ọmọ mi, ìyàwó mi síbẹ̀. Mother child ìyàwó mi ń lò pẹ̀lú maternity. Ẹ dẹ̀ wo ṣọ́ọ̀ṣì, ẹ wo maternity.
Maternity ò dẹ̀ jìnnà síbẹ̀.
Ẹ wo maternity ò jìnnà sí ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì àti maternity wọ́n fẹ́ gbẹ́ kanra ni. Níṣẹ́ tó yẹ kó assist mi, kó bá ń gbé ìyàwó mi dé maternity, kó lè bọ̀ ńbẹ̀, kó lè pè mí. Òun fúnra ẹ̀ ló pè mí nínú ilé ara ẹ̀ pé ìyàwó mi ti bímọ. Ó dẹ̀ dánú mi dùn. Ìgbà tí màá débẹ̀, ìbànújẹ́ ni mo bá kúrò ńbẹ̀. Òkú ọmọ ni mo bá.
Ṣé ẹ mọ̀ pé ìyàwó yìí ti máa ń lọ bẹ̀ tẹ́lẹ̀?
Ìyàwó mi lọ ṣọ́ọ̀ṣì ló ń lọ, kì í ṣe pé kò kì í pé ó ń bímọ síbẹ̀, ṣọ́ọ̀ṣì ló ń lọ, ṣọ́ọ̀ṣì wọn, ṣọ́ọ̀ṣì wọn ló ń lọ.
Ó kàn máa ń lọ ṣọ́ọ̀ṣì ni. Ẹ mọ̀ bóyá ó register síbẹ̀ fún ìbímọ.
Irọ́, mother and child ló register sí àti maternity àti mother and child.
Kí ni ẹ fẹ́ báyìí sí?
Kí làwọn nǹkan tẹ rí lẹ́lẹ́ rí nínú ní ṣọ́ọ̀ṣì yẹn?
Nǹkan tá a bá ṣọ́ọ̀ṣì yẹn, a bá olókun, àwọn olúgbòhùn oríṣiríṣi kan, àwọn ọṣẹ dúdú oríṣi, everything la bá ní ṣọ́ọ̀ṣì yẹn tó yapa. Àkógbò SSIB àti ogun gbogbo tá a bá ń bẹ̀, àti olúgbòhùn gbogbo la kó wá.
Kí ni ẹ wá ń fẹ́ báyìí sí? Lórí ohun tó wà lé obìnrin yẹn ti fara hàn kóòtù lé ní báyìí.
So kán jọ, kán jọ, kán gbà mí o, kán má yẹ kán bò mọ́lẹ̀ o, kán má mi ṣèdájọ́ òdodo o.
Ẹ fẹ́ ìdájọ́ òdodo.
Tètè máa ṣèdájọ́ òdodo, ọ̀rọ̀ yẹn ò ní easy o. Àwọn family àwọn méjìlá mọ́ra wa, ká má lọ finish ara wa. Àdúgbò àdọ̀dọ̀ family to family.
Ṣé tó bá fẹ́ wá bẹ̀ yín, ṣé ó láìkẹ́ gbọ́?
Ẹ ṣàkóso tó lè àfẹnití àgbàdo akọ́ máa tìyàwó kú mọ́ lọ́jọ́ kan oṣù kí kò ń padànù méjì nílé ara wọn lásán kó wọn abẹ̀mí kí n gbà.
Okay. Ẹ ṣé, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Sọ̀rọ̀ mi torí kò lè wá bá mi tọ́jú ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yẹn sìn, kò lè wá bá mi tọ́jú ọmọ mi o. Èmi náà lè wá bá tọ́jú ọmọ tiẹ̀ kò lọ́kọ. Èmi náà dẹ̀ níyàwó mọ́ ó sọ mí dà gan. Sọ̀rọ̀ mi yẹn sìn. So ṣé ẹni mo ṣe ń sọ̀rọ̀ yìí gan bẹ́ẹ̀ pé kí n máa sun ọkún ni. Mi lè sùn, mi lè jẹ. Ojú mi máa tán sílẹ̀ mọ́jú ni. Ó kàn ń ṣe mí pé kí lọ commit. Pé kí lọ commit. Kí lọ commit ló ń ṣe mí. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ commit àti ìjọba ti gba ọ̀rọ̀ dúró sọ́wọ́.
Ṣé ọmọ yẹn ni àkọ́bí tí ìyàwó yín máa bí fún yín?
Ìkẹrin nìyẹn.
Ìkẹrin.
Ìkẹrin. First born mi ó bí sí mother and child. Second born mo bí sínú pálọ̀ nínú ilé mi. Third born ó bí sí maternity. Ìkẹrin lè bá pé kó kúrò ṣọ́ọ̀ṣì kí ìyá ẹ̀kọ́ bá mi jíwèé maternity fún lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì yẹn bẹ́ẹ̀ lásán. Ló gbé lọ́wọ́ tí ìyá mi wọnú yàrá tó bẹ̀ sí kí wọ́n bọnú ẹ̀ tó kọ́ gbọ́ ọmọ jáde pẹ̀lú kínní.
Kò jìnnà síbẹ̀.
Ó dẹ̀ rí scan pé on the 11 ní scan sọ. Scan tó lọ ṣe on the 11 ni. Òun lọ operate ìyá mi lọ́n 5. Ó dẹ̀ rí pé ọmọ jòkó. Tí òun ló fẹ́ gbé ọmọ tó jòkó. Ṣèbí tí wọ́n á ṣe lọ síta tó bá tọ̀nù, wọ́n á operate ẹ̀, wọ́n á ṣe operation fún mi, máa gbé jáde, wọ́n á lè sanwó mi. So bó ṣe pa ọmọ àtàyà mi dànù nìyẹn o.
Yeah.